Mo gbé ọ̀gá Lódùmarè o, ọba mímọ́ ẹni mímọ́, alábàárà Jákọ́bù, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá Lódùmarè o. Kèsì tẹ̀rẹ̀ ayé ìbáyọ̀mí o, kèsì tẹ̀rẹ̀ ọ̀tá ìbáyé mi sì ìbáṣibò. Náà mo rí mi lọ́ni kẹ́mọ̀ lọ́ni lẹ́yìn náà kàndé yọ̀mí sómi. Ọpẹ́lọpẹ́ Olódùmarè kó gbà mí o. Ó tóbi lọ́ba, ó tóbi, ó tóbi, ó tóbi o. Ó tóbi ọjọ́gbọ́n orí èmi ti ká. Ọba àwọn ọba, mo gbé ọ̀gá o. Àtàbàtúbú Olódùmarè o. Òwò lọ ọ̀dá ọ̀ràn tọ̀ràn o. Òwò lè mọ̀ pin látò bẹ̀rẹ̀ ayé mi, mo gbé ọ̀gá o. Àánú ni mo mọ̀ rí o, káyé ìrò pé mi máa ṣe mi ní Lódùmarè o. Ọpẹ́ kí mo ti wí pé mo róore ọ̀fẹ́ gbà o, hàn gbàgbọ́ o, ojúmọ́ rí o. Ìgbàgbọ́ pé mi ò àwé, ó pé àwé mi rè. Ìgbàgbọ́ pé mi ò àwé o. Ogun kọ́mọṣẹ́ bẹ́ mi ò lè ṣìbàṣìbò.
Líṣìbáṣìbò.
Ìgbàgbọ́ lè gbà mí o.
Ìgbàgbọ́ pé mi ò àwé.
Ó pé ní.
Ìgbàgbọ́ pé mi àwé o. Ogun kọ́mọ ṣẹgbẹ́ mi ò lè ṣìbáṣìbò.
Dírédérédé.
Ìgbàgbọ́ lè gbà mí o.
Àmọ́ rírú èyí rí o. Àmì dẹ́rù bọ́ lọ́rọ̀ ni o. Ó yẹ kó gbàgbọ́ o.
Òtítọ́ ọ̀rọ̀ gidi ni.
Ogun lé bàbá, ogun lé ìyá. Èsì kíkẹ́ mọ̀ yóò dẹ́rù olúwàjú náà o. Ìṣèlú kọ́ gbàgbọ́ o.
Kété rẹ̀ ládé eru pátápátá.
Ìgbàgbọ́ pé mi lì tèmi o. Ó mọ̀ pé mi o. Ìgbàgbọ́ pé mi àwẹ̀ o. Ogun kọ́mọṣẹ́ bẹ́ mi ò lè ṣìbàṣìbò.
Ó ṣe lè ṣìbáṣìbò.
Ìgbàgbọ́ lè gbà mí o.
Ọgbà mi ní tèmi o.
Ìgbàgbọ́ pé mi ò àwé. Ìgbàgbọ́ pé mi àwé o.
Ó pé mi àwẹ̀
Ogun kọ́mọ ṣẹgbẹ́ mi ò lè ṣìbáṣìbò. Ìgbàgbọ́ lè gbà mí o.
Ọba ti gbàgbọ́ ẹ̀ mọ̀ ṣẹ́gun o. Kó ọkọ̀ bá ti gbàgbọ́ o. Wàrógo Lódùmarè ẹ̀rùn àyà o.
Ẹ̀rùn àyà ọjàre àwé mi.
Wọ́n gbogbo mọ̀ ní ṣíṣe o. Fọ́nìkan bá gbàgbọ́ o. Mi kọ́ gbàgbọ́ nínú rẹ̀ ojúmọ́ ní tìyọ̀ o.
Èmo dojú ìtì ni.
Kìkì kọ́ gbàgbọ́ nínú Jésù Kristi, ọ̀nà rẹ̀ á máa là o.
Àlà kedere.
Ogun kọ́ ṣẹgbẹ́ mi lì ṣìbáṣìbò. Ìgbàgbọ́ lè bà mí o.
Ìgbàgbọ́ mọ̀ ẹ́ gbanẹ́.
Ìgbàgbọ́ pé mi ò àwé.
Ó pé mi ní tèmi.
Ìgbàgbọ́ pé mi àwé o. Ogun kọ́mọ ṣẹgbẹ́ mi ò lè ṣìbáṣìbò.
Ìṣìbáṣìbò.
Ìgbàgbọ́ lè gbà mí o.
Kò ṣe Olódùmarè mọ́mọ́ pẹ́ mi á.
Kábíyèsí o.
Ojú kọ bá rúbi kẹ́mọ̀ ríre o. Lójú káyé wí o. Kí ọmọ roya o.
Ìyàlírí jàre.
Oyí tàn mí padà mọ́mọ́ pẹ́ mi á. Ẹ mà sásán o nínú ìgbàgbọ́ o. Mọ́yá yín lè dùmarè o.
Ọlọ́run ṣeun.
Gbogbo òkọ́ ṣàgbẹ́ mi o. Lè ṣìbàṣìbò. Ìgbàgbọ́ lè bà mí o.
Kó fún mi lójú ayọ̀ rẹ o Jésù o. Ìbànújẹ́ ayé yìí o, ọmọ ló wọn, ọmọ ló wọn jàre o. Lójú ayọ̀ rẹ o Jésù o.
Lójú ayọ̀ rẹ o bàbá. Lójú ayọ̀ rẹ o Jésù.
Ayọ̀ ayérayé o.
Ìbànújẹ́ ayé yìí o, ọmọ ló wọ̀n.
Ọmọ ló wọn, ọmọ ló wọn.
Lójú ayọ̀ rẹ o Jésù.
Ọgbà ayé burúkú lọ́mì ọmọ tẹ̀rẹ̀ lé mi lọ. Ó ṣe Olódùmarè, mo gbé ọ̀gá. Màmá pẹ́ mi a ò è Ọlọ́run wo mo ṣe o. Ọjọ́ pẹ́ lọ o, ọjọ́ pẹ́ lọ. Ṣé ni mọ́mọ́rọ́ wí òpin ayé o lópin mi. Kò gbà kó fún mi lè gbàlà ló fún mi láyérayé o. Ayérayé kò lópin. Èyí mọ̀ táyọ̀ o. Ọ̀jọ̀gbọ́n orí o, mọ̀yá nílé Dùmarè o. Kò ṣe bà mí. Ìbànújẹ́ ayé yìí o, ọmọ ló wọn, ọmọ ló wọn, ọmọ ló wọn jàre o. Lójú ayọ̀ rẹ o Jésù o. Ayọ̀ Olódùmarè o.
Lójú ayọ̀ rẹ o bàbá. Lójú ayọ̀ rẹ o Jésù. Ìbànújẹ́ ayé yìí o, ọmọ ló wọ̀n.
Ọmọ ló wọn jàre o.
Lójú ayọ̀ rẹ o Jésù.
Ọ̀nì kan sọmọnù mo wí o, ẹ mọ̀ ti sọ́hún sọ́nù o. Ẹ mọ̀ sọ́hún sọ́nù o. Ọ̀nì kan sọ́kọ́nù o, mẹ́lẹ́mọ̀ sọ́hún sọ́nù o. Èsùn sọnù jàre ló àmẹ́. Ọ̀nì kan sọ mọ́tò nù o, ẹ mọ̀ sọ́hún sọ́nù o. Ohun ayé asán mọ̀ lèyí. Ọ̀nì kan bá sọ Jésù nù o, dípò fò. Ìbànújẹ́ ayé yìí o, ọmọ ló hàn, ọmọ ló hàn jàre o. Lójú ayọ̀ rẹ o Jésù o. Ayọ̀ Olódùmarè o.
Lójú ayọ̀ rẹ o bàbá.
Ayọ̀ rẹ bàbá.
Lójú ayọ̀ rẹ o Jésù.
Ayọ̀ ayérayé o.
Ìbànújẹ́ ayé yìí o,
Ìbànújẹ́ ayé o, ọmọ ló hàn o, ọmọ ló hàn o.
Lójú ayọ̀ rẹ o Jésù.
Ayọ̀kẹ́ bàbá mú kò mí o. Kò fún mi o. Ele o ayé mo ríra o. Sàn á ti rí. Ayọ̀ kí Jésù mo fún mi o. Ọlọ́lá ayé mo ríra o. Ẹ̀sọ́ nílì lórí ugbá. Mo délé ìwé gíga. Mission lead pátímẹ́ǹtì ayọ̀ o. Èmo ní pòfẹ́sọ̀ o. Àwọn àmọ́ ní o. Wéṣọ olùkọ́ rẹ̀ o.
Láyé láyé láyé.
Àfi Jésù ọba ìbàlà kò fún mi.
Òun nìkan ṣoṣo.
Mo délé ìwé gíga. Mo mọ̀ tún bí hàn léèrè o. Wíṣẹ́ hàn ní dìpátímẹ́ǹtì ayọ̀ o.
Hàn jẹ́ ṣàyà gbangba kan ní.
Ọ̀gá ilé ìwé ọ̀dá mi lóhùn òkè wíkí mi kóra mi jìnnà sí òun o. Ìbànújẹ́ ayé yìí o, ọmọ ló hàn, ọmọ ló hàn jàre o. Lójú ayọ̀ rẹ o Jésù o.
Lójú ayọ̀ rẹ o bàbá.
Ayọ̀ àbálòdùmarè o.
Lójú ayọ̀ rẹ o Jésù.
Ọba fúnni má ṣe lè kó.
Ìbànújẹ́ ayé yìí o, ọmọ ló wọ̀n.
Ọmọ ló hàn jàre o.
Lójú ayọ̀ rẹ o Jésù.
Ìbànújẹ́ ayé yìí o, ọmọ lè wọ́n, ọmọ ló hàn jàre o.
Lójú ayọ̀ rẹ o Jésù.
Ìkorò ayé yìí o, ọmọ ló wọ́n, ọmọ ló hàn jàre o.
Lójú ayọ̀ rẹ o Jésù.
Ìdààmú ayé yìí o, ọmọ ló hàn jàre o.
Lójú ayọ̀ rẹ o Jésù.
Ọmọ ló hàn. Mọ́lẹ̀ bàbá kan.
Mọ́lẹ̀ bàbá kan.
Kábíyèsí Olódùmarè mo gbé ọ̀gá. Òun la Tàbàtúbú Olódùmarè ọba lẹ́la ẹni lẹ́la. Òun ní ṣeré bá mi. Àṣeyọ̀wò Olódùmarè àkìkì tán ò àyìnyìn tán ò Ọlọ́run gíga. Kábíyèsí o. Ṣé ni máa kí ọ̀tọ̀ tún tòsí máa yí gbírí bọ́ọ̀tún rẹ̀ lọ. Olódùmarè o. Kábíyèsí o. Mọ́lẹ̀ bàbá kan o.
Mọ́lẹ̀ bàbá kan.
Ọ̀kan ṣoṣo Olódùmarè kẹ́mọ̀ lọ́nì kejì mo gbé ọ̀gá. Mọ́lẹ̀ bàbá kan o.
Mọ́lẹ̀ bàbá kan. Mọ́lẹ̀ bàbá kan kó tóbi jàyé lọ. Mọ́lẹ̀ bàbá kan kó tóbi jọ̀gbọ́n orí mi lọ.
Ó tóbi o, ó tóbi o. Ọba ńlá kèkì mi láyà mo gbé ọ̀gá. Òwò.
Aráyé kẹ́gàn nìyàn o, Ọlọ́run lè gbà ní o. Ó ṣé Olódùmarè, mo gbé ọ̀gá. Mọ́lẹ̀ bàbá kan o.
Mọ́lẹ̀ bàbá kan.
Mọ́tìnì mẹ́mọ́ ní padà o. Gbọ́gbà mi lọ́wọ́ ẹ̀gún ìdílé rà. Òun lè kó mi yọ o lọ́òṣì àtìrandíran o. Ó yí ayé mi padà o. Ó mú mi dágbére fún kòrò bàbá mọ́yá yìnyín o. Mọ́lẹ̀ bàbá kan o.
Mọ́lẹ̀ bàbá kan.
Mọ́tìnì mẹ́mọ́ ní padà lẹ́yìn.
Mọ́lẹ̀ bàbá kan o.
Mọ́lẹ̀ bàbá kan. Mọ́lẹ̀ bàbá kan kó tóbi jàyé lọ. Mọ́lẹ̀ bàbá kan kó tóbi jọ̀jọ̀ mọ́ orí mi lọ o.
Nkì bá ti rí láyé mi màmá dá mi lébi o. Iṣẹ́ ọ̀rẹ́ mi o, ẹ ṣàgbára mi o.
Ẹ ṣàgbára mi jàre.
Ọba àwọn ọba ní, Olúwa àwọn olúwa, Akọ̀mọ́tì kàlẹ́yìn.
Kábíyèsí o. Òun náà lẹ.
Mọ́lẹ̀ bàbá kan o.
Mọ́lẹ̀ bàbá kan.
Mọ́tìnì mọ́tìnì mọ́tìnì.
Ìmẹ̀tí sí mi kí n má má ṣe rán lọ. Mọ́lẹ̀ bàbá kan o.
Mọ́lẹ̀ bàbá kan. Mọ́lẹ̀ bàbá kan kó tóbi jàyé lọ.
Jàyé lọ.
Mọ́lẹ̀ bàbá kan kó tóbi
Ọjọ́ orí mi lọ o. Èṣe mi kí mi àdúpẹ́, èṣe mi kí mi akọrin, èṣe mi kí mi ní bàbá orí rẹ̀ mọ̀ kọ́ o.
Èṣe mi kí mi àdúpẹ́, èṣe mi kí mi akọrin, èṣe mi kí mi yìn bàbá oore rẹ̀ máa pọ̀ o.
Èṣe mi kí mi àdúpẹ́, èṣe mi kí mi akọrin, èṣe mi kí mi yìn bàbá orí rẹ̀ mọ̀ kọ́ o.
Èṣe mi kí mi àdúpẹ́, èṣe mi kí mi akọrin, èṣe mi kí mi yìn bàbá oore rẹ̀ máa pọ̀ o.
Èṣe mi kí mi yìn bàbá o.
Oore rẹ̀ máa pọ̀ o.
Èṣe mi kí mi yìn bàbá o.
Oore rẹ̀ máa pọ̀ o.
Àtàbàtúbú Olódùmarè ọba mi.
Oore rẹ̀ máa pọ̀ o.
Òun lè bà mí nínú ìdààmú o. Ọyọ mi nínú ẹ̀ṣẹ̀ ọ̀sọ́ mi dọ̀mọ́. Títí láyé ní máa yìnyín bàbá o.
Oore rẹ̀ máa pọ̀ o.
Ó wọnà kan lá láti lè yìn mí.
Oore rẹ̀ máa pọ̀ o.
Ogun ọ̀run gbà mí lọ́wọ́ ọ̀tá o.
Oore rẹ̀ máa pọ̀ o.
Orí rẹ̀ pọ̀ ọjọ́gbọ́n orí o.
Oore rẹ̀ máa pọ̀ o.
Orí bàbá pọ̀ ọjọ́gbọ́n orí o.
Oore rẹ̀ máa pọ̀ o.
Èṣe mi kí mi àdúpẹ́, èṣe mi